Respect the children. Ọ̀pọ̀lọpọ̀ wa, àyíká ibi tá a gbé ó ti jẹ́ ká ní Bíbélì yàtọ̀ sí Bíbélì tọlọ́run. A ní ibi tó ti ń bọ̀ nìyẹn tí ń ṣẹlẹ̀ yẹn ò lè ṣẹlẹ̀ ní London. When I look at some people talking bíi pé wọ́n ló kọ́kọ́ gbé bẹ̀ rí. There are many people that have a stable home in this country. There are many people that have a ní Nàìjíríà náà, divorce wà, separation wà. Am I communicating? It's about what a commitment to God. Nítorí pé Olúwa sọ pé. There are many things I could have enjoyed doing, but because God said, there's nothing like that. All we are shouting, we are crying is grace. Ó dẹ̀ láàlè wà nínú ẹ̀ṣẹ̀. Kàní ìdí nìyẹn, òun kójọ kò dúró, òun pariwo èṣù, kọ́kọ́ ṣẹ́gun ẹ̀mí èṣù ara ẹ̀. God desire that me and you should prosper. It is not only your desire. A woman that is not submissive to her husband, wọ́n máa ń kígbe àdúrà bùkún, òun náà máa kígbe exercise ló ń ṣe. You are not submissive. The Bible say, woman, you submit to your husband. Submissive. But the law of the country you are, not only even in London here, over Nigeria. Àgàgà tó bá ti ní nǹkan kan, arúgà ẹ̀ sókè. The day you begin to deviate from the word of God, God begin to separate from you. No matter whom you are, no matter your achievement. Ọlọ́run sọ fún mi lọ́jọ́ kan, let everybody listen to this. Ó ní Akin mo ní sà lórí òkè ìrìwò, èmi àti wòlíì Ẹ̀sìnkáyà là ń gbàdúrà. Ó ní Akin mo ní sà. Ó ní kò sí ẹni tí àpadà sí burúkú ò jùlọ. Anything you are celebrating today, you better stand firm. You can lose it. Àwọn ohun tó gbé dání tó ń jó tó ń pariwo pé kò sẹ́ni tó dàbí ẹ, àwọn kan ti rí lánàá. Náwó ẹ̀ sí mi. Gbogbo ẹni kóra wọn jọ tí wọ́n ní wọ́n á dá ẹ padà sírìn àjò àná. Èmi náà dìde pẹ̀lú ọwọ́ agbára ìpè, ikú ló máa pàdé wọn. Àbọ̀rọ̀ mi ti pọ̀ jù. Be submissive, sit down, to enjoy God. To enjoy God. Ye wife, be submissive. His words command. Ye husband, love your wife. Ọlọ́run mọ̀ pé ọkùnrin ò love ohun tó máa jẹ ló ń wá. Now he now make a command. Love your wife. Where are the love? Somebody marry you because of gbàwé. Is that love?
No.
Somebody marry you because of your achievement. And that is why bó ṣe ń kojọ náà ló ń túká. Because you are not in that God's love. A covenant bind you. Ọmọ ṣe kò mọ̀ ṣe, I love you. Because God said it. It's God. If you are ready to be in God's side, you will enjoy God's provision.
Amen.
Oh my God. Am I communicating with someone? Covenant keeping God. If you can keep your own side, God can never fail. He said, your husband, honor thy wife in First Peter chapter 3. He said, so that thy prayer may be answered. Honor is telling you you should honor. You should. Èyí ni pé mọ́mì ẹ ra ìyá wa. Honor. When you honor a woman with passion, you enjoy woman. If you say you are looking for a queen, you need a queen. You say present yourself like a king.
Yes.
Am I communicating with someone? Honor. Honor with passion. Why will I honor my wife? Ìwọ ohun tó ń sọ ní pé nílé bàbá mi kò sẹ́ni tó gba rẹ́dẹ̀rẹ́dẹ́. Bàbá ẹ tí ò gba rẹ́dẹ̀rẹ́dẹ́, báwo lọ́jọ́ alẹ́ ẹ ṣe rí? God want to prosper you. Do you want to live it the way your mother live it?
Ẹ̀yin obìnrin, ẹ pé àjọ tó ní ìrọ̀lù pé wá àkìtì àtíkè tó ń kùn tó ń kùn ẹ yìí, àsìkò ń bọ̀ wá lẹ̀ mójú kò ní dúró. Am I communicating with someone? Be on the God side. When you're on the God side, the beauty of God come on you, not artificial. You prosper according to the word. I will. It's a covenant. You keep God covenant. Ìwọ dúró nínú májẹ̀mú tó wà láti wá tànà ń pè lájẹ́ ó fẹ́ sórí burúkú ni. Yes, ẹ bá lájẹ kan tó gbóná ẹni kò tiẹ̀ dán mi wò kí n tó lọ. I will tell you because I honor my wife, I provide for her. Òsínbàjẹ́ náà ṣe tó. I keep God covenant. Sir, I'm Prophet Akinola Fashawe. Mo sọ fún ìyá kan nínú ìpàdé kan tá a parí láìpẹ́ yìí. Mo lọ bá mo ní màmá gba Jésù. Ó ní mo ti ṣe tán. Mo lò ó lájẹ̀ẹ́. Ó ní bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ kámẹ́rà gbé. Mo lò ó lájẹ̀ẹ́. Mo lò ó lé nìkan wá bí ọmọ ẹ̀dẹ̀ ni. Ó ní bẹ́ẹ̀ ni. Kí ló ṣe fún ẹ? Ó ló fẹ́ ni tí mo ní kó má fẹ́. Mo lọ́mọ náà ń kọ́. Ó ló wà lọ́ọ̀kan. Kí ló ṣe? Ó lóyún ọdún 3 wà lára ẹ̀ mẹ́ta, 3 years. Mo ní ta ló mọ ọmọ yẹn wá? Olóòórùn náà ló mú wá. Ẹni ṣíà tó tún ṣáájò. Ẹ̀yin èèyàn yìí, ẹ ṣàmì. Ẹni ń dáná sí ẹ lára tó tún fàtẹ́gùn sí. Máìkà Rúbíà Kọ́lá o, ikú ló ń gbaṣọ lọ́rùn ewúrẹ́. Ẹni súnmọ́ ẹ tó dẹ̀jọ́ ló ń ṣe ẹ́, ikú ló máa gbaṣọ lára ẹ. Is somebody following me? Olólóyún ọdún 3, ọdún 3, òun dẹ̀ ló mú wá. Olóòlù wa sọ fún mi pé ó máa bímọ o. Ó bá lọ fún pásítọ̀, mo ní obìnrin yẹn á bímọ o, ṣùgbọ́n ìyá ẹ̀ máa kú. I'm not here to tell you that, but let me tell you, when you are in covenant with God, you will prosper. What God demands from the children of Israel is just to obey. If they can obey. Are we obeying God in the church today? When we see apostle, when we see pastor, obìnrin mi á kúnlẹ̀ láti bẹ̀ yẹn, kò dẹ̀ lè kúnlẹ̀ fọ́kọ ẹ̀ lé. Why are we living a fake life? Ó wò mí, ẹni ní kó o mówó wá lé kó fẹ́ bẹ́ẹ̀ ṣe kankan yẹn, èmi ń sọ fún ẹ pé òun waste owó ẹ̀. Òun gan òun lágbára, kò lọ lọ́rùn, kò ní nǹkan kan. When you are on God's side, you don't need all this. Kó o tó pé ó ti dáhùn. Ohun tó ń wá yẹn gan ó fẹ́ fún ẹ. He said, "I will bless you." When you are in God's covenant, you are keeping the covenant with him. No matter how the witches, no matter how the wizard. Ó ní kò sí ohun ìjà olóró kan tí ó pa. No single one. Ẹnìkan wà bí kó di kó òun lọlé pẹ̀lú ìgboyà. Gbogbo àlá burúkú tó lòun lá yẹn, èmi ń sọ fún ẹ. Ẹni lérí mọ́ ẹ yẹn. Tẹ́mi bá jẹ́ wòlíì Ọlọ́run alààyè, wọ́n máa pè é kó ti kú. God make a covenant with the children of Israel. He said, "I will bless you." Not only that, you should remember that God blessed them. They were eating without stress. To the extent they were eating angelic food. Nígbà tó yá wọn lóúnjẹ ètò ti sú àwọn, he make another provision. We are talking about God. He has it. Kò sóhun tó ń wá tí ò sí lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin èèyàn yìí, ẹ jẹ́ á padà sọ́dọ̀ Jésù. Ìgbà kan mo jẹ́ pastor, I'm not a member, mo dẹ̀ ń mọtí, mo dẹ̀ ń ṣàgbèrè, and I'm a man of God. Even I separated with my wife for 19 years. And I begin to pray. The Lord told me, "Come back to me. Everything you've lost, I will restore it." After 19 years, I married my wife back. Within 5 years, I have living testimony here.
Gbogbo ohun tó sọnù pa, ohun tí mi ò lè ṣe fún 19 years. Èmi ń sọ fún ẹ, all you need is to go back to God. All you need is to reconcile with Him. Do whatever He say. Mo gbọ́ ohun tóbìnrin kan sọ, ó ní wòlíì yóò mọ wèrè ọkọ òun ni. It's because agbo wèrè ló ti mọ́kọ́ àṣẹ wèrè. Ọkùnrin yẹn náà ń sọ̀rọ̀, ó ní mi ẹ ẹni kí n bọ̀wọ̀ fún ìyàwó mi, tẹ́ bá mọ̀ ni bàbá ńlá wèrè ni. Báwo ni èèyàn gidi ṣe lọ sáàárín wèrè? Two of you need healing. When God can heal you, God will restore the lost. Náwó ẹ sí mi. Gbogbo ohun tó tí ó yẹ, ibi tó yẹ kó o ti dé. Agbára burúkú tó wá láti ilé yín tó ní wọn kì í wọ ibi tó fẹ́ wọ̀ yẹn. Lẹ́mìí lágbára yẹn ò ṣiṣẹ́ mọ́. Because of our time, let me mention two or three. I cannot finish this my sermon. Bear with me. Number two, God make a covenant of healing with the children of Israel. I preach a message in Bristol. I said the theme of my message is "You are sick." Mo wo ayé ọ̀pọ̀lọpọ̀, mo wòjọ Ọlọ́run, mo wò àárín olóṣèlú, mo wo orí pẹpẹ, mo rí pé gbogbo wa là ń ṣàìsàn. Ọpọlọ wa ń ṣàìsàn. The men of God are sick. Ẹni tá a pè lénìyàn Ọlọ́run, ènìyàn ọ̀wọ̀, tó o bá ṣàìsàn, o tún lu ọmọ ìjọ ní jìbìtì. You are sick. Ipò ọ̀wọ̀, ipò ọlá, àwọn tó láò gbọ́dọ̀ rí láàárín yín, orí pẹpẹ láti rí. Wàhálà lomi adúró, àyà mi á já, alọ́lọ́run wípé nígbà tó lọ́run ò wí. They don't even know what God say. Why will you destroy yourself because you want to attract people? Oh my God, am I communicating with someone? Because you are sick. You don't need to say God say. When you speak, God is speaking. He said, "I'll be living in you, you be living in me. He will be dwelling in you." Ó ní màá máa gbénu ẹ̀yin ó máa ṣe kí ni? You are doing the work of God because you want to make money. You turn the work of God to business. Because you are sick. As a man of God, without duping anybody, God will make a provision. Ẹ̀ ń sùn ni. He will meet your àfi and wọ́n ń béèrè lọ́wọ́ mi o program tẹ́ ṣe yẹn a wò lórí Facebook ẹ̀ ná mílíọ̀nù, báwo lẹ ṣe rówó yẹn? Mo ní unless if it's not God's assignment. If it's God that send, there will be heaven supply. Ẹ náwó yín o, torí pé òun ló rán ẹ lọ sáyé. Gbogbo ń tá a fi ń gbélé ayé, gbogbo ń tá a fi ń jẹ́ èèyàn láyé, ẹni 12 tàmí ẹ̀ bá rinlẹ̀ kó tó di December 27, wọ́n máa máa kó wá fún ẹ. We are sick emotionally. We are sick spiritually. We are sick health-wise. But many people are living on drug. But God make a covenant with all the covenant children that I will heal you. When God say He will do it, you don't need to negotiate with Him. He will do it. It is not your own will. He will. He will. Wàá rí, if you are sick, let us pray together. And without touching you, ibi tó wà, ọ̀rọ̀ ló máa jáde. Màá ní kó lọ ṣe test. Tá a bá sọ fún ẹ pé ayé àtijọ́ ní ìwòsàn wà, wòlíì ilé wọn ló kú, there is still healing. The word of God stand sure. You are not serving a dead God. The same yesterday, today, and forever. He want to heal you. He want to heal the sick. How will you know that God sent you when you cannot lay hands on an ordinary headache? Oh my God, am I communicating? God, without touching you, You can ask. I was preaching at Atamata in Lagos at Itire, and there is a lame man staying at upstairs there. Arọ. You can go and Google it. Atamata. Arọ. Mò ń sọ̀rọ̀ Ọlọ́run bí mo ti ń pe àdúrà láì jẹ́ pé mo lọ bá mo lólúwa sọ fún mi pé arọ á dìde. Ó dẹ̀ ju igi ilẹ̀. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí rìn bọ̀ nísàlẹ̀. Without me laying hands. Only my glory will I share with anybody. Tó bá jẹ́ mi ni mo gbọ́ wọlé, màá máa pariwo kiri arọ dìde. I can count many. Òun ló máa ṣe. At Ìkẹjà, 10 years blindness. At Aboru, 20 years without touching them. At Oshodi fire crusade, àlèkà. Mi ò ní gbọ́wọ́lé ẹ̀, agbára ẹ̀ ló máa wá. All you men of God, believe in this God. He's still doing it. He healed the sick. God love healing. To show that is God. Ẹ jẹ́ á padà sọ́dọ̀ ẹ̀. Trust God. When he say we do something, he will do it. If you can keep your own side, you cannot, he can never fail. My covenant will I break. Promise can break, but covenant can never break. Ẹnìkan wà níbí. Ìran tí wọ́n sọ fún ẹ nígbà tó wà ní kékeré tó rò pé ṣé kò lè ṣó sì máa ṣẹ. Èmi tún ti ọ̀rọ̀ yẹn lẹ́yìn, ìran yẹn á ṣẹ. Not only that, God make a covenant of fruitfulness with them. He said none of them will be barren. Ó ní obìnrin wa kan kì yóò yàgàn. Wò mí, kì í ṣẹni tó ń wọ́ ọmọ nìkan làgàn. Ohun tó yẹ kó o ní tó o ní ló yàgàn ẹ̀. Ẹlòmíì ó yàgàn ìyàwó, ó yàgàn ọkọ. Bàbá máa wí, wọ́n á ní kò lórí ọkùnrin, wọ́n á ní kò níwà ní. Tó bá níwà ní agbélé ọkọ. Ta ló sọ fún ẹ pé wà lóbìnrin fi ń gbélé ọkọ? Is somebody hearing me? Ọfà ayé ni. Tó bá jẹ́ ìwà ni, kò yẹ kémi níyàwó ńlé. Ṣùgbọ́n kò sóhun tíyàwó tèmi bá ṣe dáadáa ni. Má tiẹ̀ bá mi bá wí. Bá mi fi lẹ̀. Ẹ̀bọ̀ra tèmi ń sìn nìyẹn. Alẹ́ ń sùn. Òfin tilé mi yàtọ̀ sí tiẹ̀. Ọ̀nkù mi kan wá kí mi. Ọ̀nkù mi yẹn gbàdá wá sùn olówó gan. Ṣùgbọ́n báyìí èmi mò ń sanwó ilé ẹ̀, mò ń sanwó gbẹ̀. Mo wá travel, mo lọ sí alọ́ṣe program ní Òṣogbo. Àkúrò lọ níbi after 9, Adékòó ní after 1 lálẹ́. Ìyàwó mi kẹ̀rẹ́ tó bá ti sùn, èmi ni màá yanjú ara mi. Mi ń kọjá àyè mi. Olùrànlọ́wọ́ náà pé ọ̀gá mi ni. Ẹ ti ń sùn. Mo wá, ẹ̀gbọ́n mi wá jókòó. Ó ní òní jẹun ni, mo ní màá jẹun. Ìyàwó mi bá jáde. Ẹgbẹ̀rún ṣe ti báwo ni? Ṣé ẹ ti wá nǹkan jẹ? Mo ní ẹ lọ sùn, ẹ má wọlé, à ṣẹ́tù ara wa. Lẹ́gbọ́n mi bá pariwo mọ́. Ìyá Ṣẹ́gun, kí ló jí ẹ? Mo ní ẹ́sì. Lọ́kàn yìí. Lọ́kàn yìí. Òyàwó mi ní ẹ má dá wọn lóhùn, yá dọkọ mi lóhùn jàre. Mo ní ìyá wa, ẹ lọ sùn. Mo wá bu gàrí, mo mú gàrí. Ìgbà tó dọjọ́ kejì, mo bá gbẹ́ máa lọ láàárọ̀ kùtù, bá rẹ̀gbọ́n mi sitting room ló ń sunkún. Bá ní bọ̀dá, kí ló ṣe yín? Ó ní ká ní mo mọ nǹkan tó mọ̀, ayé òun ò ní rí báyìí. Ó ní àbúrò mi ló lé ìyàwó mi jáde ńlé. Àtọjọ́ tó dẹ̀ ti lọ ní gbogbo nǹkan kú. Nàwó ẹ, ènìyàn tó wọnú ayé ẹ, tó ń pera rẹ̀ ní ẹbí yín, tó ní kí wo obìnrin yìí máa ṣiṣẹ́, tó ní kó o máa ṣiṣẹ́, mo gégùn fẹ́ni náà, á jáde láyé. Can I spend 5 minutes more?
Preach on, Daddy. Preach on, 1 hour.
Can I spend 5 minutes more? The Lord bless you. Are you with me, sir?
Ó ní ká ní mo mọ nǹkan tó mọ̀ yìí ni. Ẹni tó ń fà wá lówó ń gbà tá wà ní secondary school, àwa la wá ń sanwó ilé ẹ̀ báyìí. When I look at some of you, I will tell you you are sick. You always want to hear what people say. Kí ló kẹ́ ohun tẹ́nìkan sọ? You don't need anybody approval to live your life. Say whatever you want to say about me is your business. Ìwọ ló lẹ́jọ́ máa rojú ẹ̀ káàkiri. When you even say good about me, I don't care. Torí wọ́n tó ní mo dá o tún lè ní wèrè ní mí lọ́la. Ènìyàn ò níròyìn ayọ̀ lẹ́nu. Ọlọ́run nìkan ló níròyìn ayọ̀. Can somebody say, "I want to hear something"? Why some of you are stagnant is because of what people say. Why you cannot take a risk to start that business? You want to listen to opinion of somebody. You want to hear. Bóyá kí n bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì, bóyá kí n bẹ̀rẹ̀ program, Ọlọ́run bẹ́ẹ̀ sọ̀rọ̀, o nídìí èèyàn. When God is speaking, you need approval of man. You are waiting on what people say. You love hearing what people say. I don't care.
Yes, so.
O tí lógo ló ṣe tí rẹ ni sọ̀rọ̀ ẹ̀. Wọ́n wá rojọ́ tiẹ̀, wọ́n náà wá lọ ń béèrè. Wọ́n lẹ sọ pé, wọ́n lẹ sọ pé, ta ló ń rojọ́ wèrè? Ẹ nawọ́ yín sí mi. Gbogbo ẹni ń ba orúkọ ẹ jẹ́ káàkiri. Gbogbo ẹni tó ń baṣẹ́ ẹ jẹ́ káàkiri. Gbogbo ẹni tó ń ba tiẹ̀ jẹ́ káàkiri. Àṣẹ ni wọn ò ní ṣe rere mọ́. Wòlíì, ẹ gbé òróró kan fún mi. Am I communicating with someone? You want to hear what your family is saying about your wife? They will attack your marriage, they will attack the future of your children. Wọ́n fẹ́ káwọn ọmọ ẹ̀ rìn bí wọ́n náà ṣe rìn ni. Wò mí, ogun tó o bá ti ṣẹ́, ó ti di ogún fún àwọn ọmọ ẹ̀. Láàárín ìṣẹ́jú díẹ̀ tó kù, gbogbo tó bá gbà ló máa fún. Ogun yẹn gbọ́dọ̀ ṣẹ́. Your glory must be restored. Am I communicating with someone?
More than communicating.
David could have been like all his brothers at that battlefield. He doesn't care about the opinion of his father, of his brothers. Am I communicating?
Yes.
But in dojú ogun, they were looking at Goliath that is too dangerous to attack. But David was looking at Goliath that this will be too dangerous for me to lose. Ó ní bọ̀dá mi, ta ni ẹranko yìí tó ń pariwo? Bọ̀dá ẹni dákẹ́, we know thy pride, we know thy naughtiness. Bàbá, àwọn tó lòún gbéraga yẹn wọ́n fẹ́ rí ẹ ńlẹ̀. Oh my God. Bàbá, ìyàwó ẹ̀ ò gbéraga o. Wọ́n fẹ́ sọ́dà bí mo ti dà ní o. Ìyàwó yín ti gbẹ, ìwọ náà wá délé. Mi ò láì bó ṣe ń bẹ́ gbọ́n mi. Ẹgbẹ́ ò dẹ̀ jókòó lé ẹ̀. Is somebody following me? Wọ́n sọ pé ẹni ń sọ pé báwo ni ilé tiẹ̀ ṣe rí? Ṣebí wọ́n sọ tiẹ̀ ni. Gbogbo wa la níṣòro ńlé wa, à ń manage ẹrù wa ni. Ẹ nawọ́ yín sí pẹpẹ yìí. Mo sọ tẹ́lẹ̀ síjọ yìí lẹ́nìí. Olúwa tó ń sìn, am I right? Olúwa tó ń sìn. Ọlọ́run dè ń sìn. Wòlíì, you know me, but you don't know me. You are knowing me now. How will you know a prophet enter this place? Gbogbo ẹnikẹ́ni tó ń wọṣọ funfun tó dẹ̀ ń bá ìpè rẹ̀ jà. Gbogbo ẹni ń ṣe bí ènìyàn. Gbogbo ẹni tó rí ògo ìjọ yìí tó ní ẹjẹ́ ata lọ́fà. Wòlíì, ìpè tèmi á pa. Èmi ní áńgẹ́lì kan sà kò láàánú. Wọn kì í bẹ́ mi jà kó gbé fún wọn.
Èmi ò rẹ́ni tó bá mi jà tó ṣe rere. Wòlíì Ẹ̀sìnkáyà ó lẹ́nìkan mo wá ní Pásọ Fáṣàwì, ọmọ ẹni súre fún. Ó ṣẹ̀, ó fi rẹ̀ gégùn wájú mi, ó parọ́ mọ́ mi, ó tún gégùn. Aṣọ tó wọ̀ kúrò lọ́dọ̀ mi ló tún wọ̀ padà after 15 years. Èmi ò tí ì rẹ́ni tó bá mi jà fún tó gbèrè. Mo dúró bí ilé ni. I don't, not because of you, but because of what me and you carry, gospel. Gbogbo ẹni ń bá ẹ jà nítorí ohun tó gbé dání, ìpè ló máa pa wọ́n. Ẹni àìrí torí ọjọ́ ọ̀la. Because I see this ministry going somewhere. Ẹni náà idà bá. You will make it. You will make it. This ministry will be great. You will make a mark in this room. Both home and abroad, you will make a mark. Thank you, Jehovah. In Jesus' name we pray. Ìwọ náà náwó ẹ̀. Kí atẹ́gùn yẹn tó kúrò lára mi, náwó ẹ̀. Ẹ ṣí òróró yẹn. Ẹ ṣọ́ èmi dáadáa o. Ẹ bá wá wo àwọn wòlíì tó ń wá láti kó wá lu jìbìtì, ṣọ́ èmi dáadáa o. Èmi á tún fún ẹ lówó ni. Ọlọ́run májẹ̀mú o. Ọlọ́run májẹ̀mú o. Ọlọ́run májẹ̀mú o. Iye ẹni tá a jọ gbàdúrà bí ilé ni. Gbogbo ohun tó sọnù lọ́wọ́ ẹ nígbà tó gún dé, ọkọ tó sọnù, ìwé ìgbélùú tó lé tó bá.
Rábì.
You can call Dagunduro in America, ní Houston, Texas. Ẹnìkan wà ní America for 26 years, kò níwèé. Mo dẹ̀ fẹ́ jáde, mo ṣe preach tán ló bá sáré wá bá mi. "Daddy, I believe God can use you." Mo ní, "Kí ni ìṣòro ẹ?" Oníwèé ni. "Ah, lémi ò mọ system yín o, ṣùgbọ́n láàrin oṣù 3 wọ́n á fún ẹ wèé. Èmi ò mọ system yín o, mi ò gbélùú òyìnbó rí o." Bàbá mi alágbára, oṣù 3 lèmi pé Olúwa ṣe ní 27 days. Náwó ẹ, ohun tó fọdún pípẹ́ wá tọ́wọ́ rẹ̀ ò bá. Báwo la ó ṣe mọ̀ pé wòlíì ṣì wà? 27 days tí mo sọ yìí náà, mo tún fẹ́ Olúwa. Within 27 days, they will call you and give it to you. Bá a bá rẹ́ni tó yín mú sí ẹ, bá a bá rẹ́ni tó ní kò lè ṣeé ṣe. O gbọ́ Miracle 24, wòlíì yẹn sọ pé níwòyí ọ̀la, ẹnìkan sọ pé báwo ni yóò ṣe ṣẹlẹ̀, wọ́n mà tẹ́ mọ́lẹ̀ kọjá ni. Gbogbo ẹni yín mú sí ẹ, gbogbo ẹni tó ń wẹ̀ lókè tó ní báyìí oníta ni wọ́n ní wọ́n ń tàn ẹ́, mo gégùn fún wọn lórúkọ Jésù, wàá tẹ̀ wọ́n mọ́lẹ̀ kọjá. Let me mention one more, then we pray, then I take my leave. God bless you. Sit down and listen to the last.